Enjoyment Unlimited.
The number one hit music station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment Unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the Minister of Finance and Coordinating Minister of the Economy, Wale Edun, has announced that a forensic audit of the Nigerian National Petroleum Company Limited will begin soon. Edun revealed this at the ongoing Nigerian Investor Forum held alongside the IMF World Bank Spring Meeting in Washington, D.C. The minister explained that the recent changes in the NNPCL management are part of a broader effort by the federal government to clean up and examine the company closely. While addressing top global investors, including representatives from JP Morgan, he shared key reforms that government has introduced to revive the economy and restore investors' confidence. He told the investors that the government's bold economic steps have laid a strong foundation to attract private investment. Meanwhile, the National Association of Nigerian Students on Thursday called on the National Drug Law Enforcement Agency to extend the proposed mandatory drug test for corps members and prospective couples to political office holders and politicians seeking elective offices. The chairman of NDLEA, Brigadier General Buba Marwa, retired, had advocated drug integrity tests for corps members, prospective couples, and others aimed at the discouraging substance abuse. Marwa made this known during a meeting with the Director General of the National Youth Service Corps, Brigadier General Olakunle Nafiu, who paid a courtesy visit to the NDLEA headquarters in Abuja on Wednesday. In the meantime, the Oyo State Governor on Thursday inaugurated a 20-man state task group on sanitation to eliminate open defecation and ensure equitable water, sanitation and hygiene by 2028. The state deputy governor, Bayo Lawal, who inaugurated the groups at the House of Chiefs Secretariat in Ibadan, the state capital, said the groups would address sanitation gaps in the state and end open defecation in the state by 2028. Represented by the State Commissioner for Information and Orientation, Dotun Oyelade, the deputy governor advised the group to step up the efficacy of awareness at public facilities on the need to own basic sanitation facilities. On the foreign scene, China has called on the U.S. to cancel its sweeping tariffs on Chinese goods entering the country as a sign that the President Donald Trump is serious about resolving the trade war between the two countries. A Chinese official said there had been no trade talks with the U.S. despite suggestions otherwise from the Trump's administrations. The trade war between the world's two largest economies has been escalating, with China standing back Boeing plans To order from the U.S. in its latest retaliation over tariffs. But Trump has appeared to soften his stance in China, saying that the tax he has so far imposed on Chinese imports would come down subsequently, but won't be zero. In the interesting world of sports, Nigeria will be represented by 17 athletes at the 2025 World Athletics Relay. The competition will hold in Guangzhou, China next month. The squad includes 8 male and 9 female athletes. Teams Nigeria will compete in the men's and women's 4x100 meter event, as well as the mixed 4x100 meter and 4x400 meter relays. Favour Aisha Alaba Akintola, Carotene Anugba, Ndidi Nzurike, Fola Olaoye and Onrotishe Istekiri will compete in the men's 4x100 meter. Listed for the women 4x100 meter are Favour Ofili, Rosemary Chukwuma, Tobi Amusan, Amukuru Success, Tiana Eyikaboyan and Jennifer Chukwuka. And it's that we've come to the end of Carnival Radio News Update. You can download our app on Google Play Store and iOS App Store. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Mínísítà fún ètò ìṣúná àti ọrọ̀ ajé ilẹ̀ yìí, Wálé Ẹ̀dùn, ti kéde pé àwọn àyẹ̀wò tó gbọngbọ́n yóò bẹ̀rẹ̀ lára iléeṣẹ́ alágbàtà epo ti ìjọba àpapọ̀ NNPCL láìpẹ́ yìí. Ẹ̀dùn ló sọ̀rọ̀ yìí nínú ìpàdé àwọn olùdókòòwò tó ń lọ lọ́wọ́ pẹ̀lú ti Báńkì Àgbáyé tó wáyé ní ìlú Washington. Mínísítà ṣe lálàyé pé àwọn àyípadà tó ṣẹlẹ̀ sí ìgbìmọ̀ olùṣàkóso NNPCL láìpẹ́ yìí ni ó jẹ́ ọ̀kan lára àwọn akitiyan láti tanná ìwádìí sí gbogbo ohun tó ń lọ lábẹ́bẹ̀ lábẹ́ àkóso ìjọba àpapọ̀. Nígbà tó ń bá àwọn olùdókòòwò àgbáyé sọ̀rọ̀ pẹ̀lú aṣojú láti JP Morgan, ó sọ àwọn àtúnṣe pàtàkì Tí ìjọba ṣe láti gbé ọrọ̀ ajé dìde àti láti tún tún ìgbàgbọ́ àwọn olùdókòwò ṣe. Ó ṣàfikún. Ó sọ fún àwọn olùdókòwò ọ̀hún pé ìjọba ti ń gbé ìgbésẹ̀ àti fi ààyè gba àwọn olùdókòwò tó jẹ́ aládàáni láàyè. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilẹ̀ Nàìjíríà ti pe àjọ NDLEA láti sún ètò àyẹ̀wò oògùn tí wọ́n fẹ́ ṣe fún àwọn agùnbánirọ̀, àwọn tí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó sí orí àwọn tí wọ́n fẹ́ di ipò òṣèlú mú àti àwọn ọ́fíìsì lábẹ́ ìjọba. Alákòóso fún àjọ NDLEA, Brigadier General Buba Marwa, ló ti kéde àyẹ̀wò oògùn olóró lára àwọn agùnbánirọ̀, tọkọtaya tí wọ́n ṣẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó àti àwọn míì tó yẹ lójúnà àti dín lílo oògùn olóró kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Marwa ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé tó ṣe pẹ̀lú olùdarí àwọn agùnbánirọ̀, Brigadier General Ọlákúnlé Nafiu, nígbà tó ṣe àbẹ̀wò ìbáṣepọ̀ sí olúùlú iléeṣẹ́ NDLEA tó wà ní ìlú Àbújá lọ́jọ́rùú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ológun èèyàn tí ó máa ṣàmójútó pípa ìdọ̀tí mọ́ àti mímọ́ ṣe igá níta gbangba láti lè ṣètò omi àti àyíká tó mọ́ gàràgà nígbà tí ó bá fi di ọdún 2028. Igbákejì gómìnà Báyọ̀ Lawal ló ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ yìí nílé àwọn olóyè tó ń bẹ ní Secretariat nílùú Ìbàdàn, olú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ní yóò máa ṣàmójútó àti àfọ̀mọ́ àyíká àti àwọn àlàfo tó sílẹ̀ nípa ètò ìmọ́tótó tí wọ́n sì máa gbógun ti ṣíṣe igá níta gbangba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ó bá fi di ọdún 2028. Kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀, Dọ̀tun Oyèládé, ló ṣojú igbákejì gómìnà níbẹ̀ níbi tí ó ti ń sọ fún àwọn ẹgbẹ́ ọ̀hún láti gùn lé àwọn iṣẹ́ takuntakun láti la àwọn ará ìlú lọ́yẹ̀ lójúnà àti ní àwọn ohun èlò ìmọ́tótó bó ṣe kéré tó nínú ilé wọn. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ tòní. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival Radio. Ẹ lè gbọ́ wá lórí ẹ̀rọ ayélujára www.carnivalmedia.ng. Olúwadámiláre Badmus lóníròyìn ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá, kẹ́ ní àṣálẹ́ eléyìí tó dára.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.